Bàbá wa Sheikh Abdulkadir Kamalidin Abibullah, ọlọ́dàkùn bá wa kẹ́ wọn, ọlọ́run bá wa foríjì wọn, bá wa yáfi bàbá wa Alifatul Adabi. Adúpẹ́ gbogbo ìran àdàbíyà, a máa ń lé 90 years, àwọn àlífà wa 100 kan tó kú. Alhamdulillah, kò sí ọ̀rọ̀. Ẹ̀yin àdàbíyà kú oríire. Èmi tó máa kí ẹ̀yin àdàbíyà kú oríire ni. Ọlọ́mọdé akú lọ́dọ̀ mọ́ ọlá Kùránì náà sí. Bàbá wa àfàgbà Tajul Adabi, wọ́n ti parí ètò lẹ̀ kan tó kú. Oní àlọ́ ọlọ́run wa ní máa ṣẹlẹ̀ dì sí, àá máa lé lọ́ndẹ̀dì ká tó kú. Ọlọ́run sì ní jẹ́ máa fi kẹ̀kẹ́ gbé wa kí káwọn máa kí wa lọ ra kẹ̀kẹ́ kan wá gbé fún wa. Ọlọ́dà pọ́njọ́ ṣẹlẹ̀ sí wa, má jẹ́ máa gbélé wòran ta àgbélé ká máa wòran ta. Gbogbo àlífà tìlẹ̀ àdàbí, Ọlọ́run ní jẹ́ lo kẹ̀kẹ́. Gbogbo ìran àdàbíyà tó jẹ́ àlífà, mo tún tún sọ, ẹ lọ́fẹ́jọ́ mi sùn lé, ẹ tún lọ́fẹ́jọ́ mi sùn nílé. Ẹ kúkú níṣẹ́, olórí burúkú àgbáyé nìyí. Bàbá àlífà tìlẹ̀ àdàbí ò lo kẹ̀kẹ́ tó fi kú. Jackman Abdulwasi balágége, olórí burúkú àgbáyé, àfa alájà ọbẹ̀ ta nísìn.
Lẹ́yìn ìbára ẹni kẹ́dùn bàbá wa tí wọ́n lọ, àlékún kẹ́ àlékún rẹ̀ àtàwọn tí wọ́n lọ bá lọ́hùn lọ́wọ́ bá ṣe fún wọn. Allah nasal an yulhimana wa ahlahu wa sawihi as-sabra was-salwan. Ọlọ́run kó bá dó ti àwọn khalifa wa tuntun àti gbogbo àwa tí a tún já wa. A kí ní àdáyanrí ládàsálẹ́sà bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin, Sheikh Dr. Ibrahim Zulqarnaini Al-Gambari, Sheikh tọwọ́tọwọ́ àtàkùn la fi dá orúkọ náà. A kí gbogbo àwọn àfáà wa lápapọ̀, bàbá wa Lágbàjì, a kí wọn, bàbá wa ní Markaz, a kí wọn, bàbá wa ní Mat, a kí wọn, gbogbo àwọn bàbá bàbá káàkiri, a kí wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Now, èyí tí ó jẹ́ kẹ́ rí mi ní àárọ̀ yìí, òun ni ọ̀rọ̀ kan tó ń circulate káàkiri tí àáfàá kan náà, àwọn àáfàá tí wọ́n jáde tí wọ́n sọ. Ẹ jẹ́ kí n play díẹ̀ fún yín. Now.
Assalamu alaikum warahmatullah. Inna lillahi wa inna ilayhi raji'un. Oh, bàbá wa Sheikh Abdulkadir Kamalidin Abibullah, ọlọ́dàkùn bá wa kẹ́ wọn.
Kọ̀ọ̀kan wọlé, èyí tí mo ti play náà yóò ti yá mọ́ ibi tí à ń sọ̀rọ̀ lọ. Àáfàá tí wọ́n jáde yìí, so àmọ́ ibi tí wọ́n ti rọ́rọ̀ tí wọ́n ń sọ. Àdàbíyà kọ́ ni ọ̀ràn wọn. Kò sì dá wa lójú gangan pé àdàbíyà ni wọ́n, àfi tí wọ́n bá jáde tí wọ́n sọ ibi tí àwọn ti kéwú, gbogbo ibi tí alẹ́ ka sí láti pèpè tá làáfàá yìí, so àmọ́ wọn. So tó bá jẹ́ pàdàbíyà náà ni wọ́n kán dàpọ̀ kí wọ́n jáde kí wọ́n tọrọ apology lórí nǹkan tí wọ́n sọ. Ọ̀rọ̀ náà dá bó ṣe wọlé mọ́. A sì bẹ̀ àwọn ọmọ ya wa ní Markaz àbẹ̀yìn, ẹ má ka ọ̀rọ̀ náà kún rárá bó ṣe wọlé mọ́. Bàbá wa tí wọ́n kú, bàbá gbogbo wa ni wọ́n. Kọ́lọ́n dákun kó sẹ́rù rẹ̀ mọ́ nínú Islam, kọ́lọ́n dákun kó sẹ́rù rẹ̀ mọ́ nínú Ìlọrin, kọ́lọ́n jẹ́ kí ọdún ó jìnnà síra wọn. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billah. Nínú àwọn àáfà tí wọ́n kọ́kọ́ kí wa tí a rí, òun ni àáfà Abdulwasi Jakmal. Kọ́lọ́n bá ṣe dáadáa fún àáfà. Àdúpẹ́ o. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.